Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ọmọ Nàìjíríà ayé a ṣètò kan ní ọ̀rọ̀ bá bẹ́yìn yọ. Àwọn èèyàn kan abẹ́ fi wọ́n hàn yín. Ẹ wá wọn jáde o, ẹ wá wọn jáde o, ibikíbi kan wọlé sí láyé, ẹ wá wọn jáde, ẹ wá wọn jáde, ibikíbi tí wọ́n bá wọlé sí láyé, ẹ wá wọn jáde. Ẹ fẹsẹ̀ rẹ bí. Ètò yẹn, ọ̀rọ̀ wa bẹ́yìn yọ, ọ bẹ́yìn yọ.
Kọ́kọ́rọ́ alátẹ. Tó fọn rere kẹ́bí wa má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Òun kàtẹ́ ní wọn kì í máa.
Ètò tá a ṣe ọ̀hún lọ́ba fa lọ́bọ̀lọ́bọ̀. Àwọn méjì wọ́n ń jà sọmọ tí wọ́n kóra wọn wá bí. Ẹnìkan sì gba ọmọ nínú wọn, ó sì gbé ọmọ lọ. Ẹnì kí ló ṣẹlẹ̀? Ilé ẹnìkan wá padà dé lálẹ́ yìí pé à ọmọ táwọn méjèèjì ń jà sí ń jò ní ó ló ní o. Ẹ tún ṣe di mẹ́ta. À ẹ jẹ́ ń fi hàn yín bóyá ẹ rántí kẹ ẹ bóyá ẹ rántí, bóyá ẹ rántí. Orúkọ yín?
Daniel.
Daniel, gbẹnu sí mike.
Daniel.
Daniel, ẹ já wo tó ṣẹlẹ̀ tí Daniel fi wá.
Pé ọkọ̀ tó lọ ló ń ṣẹ́wọ́ sí. Mo ní ẹ́ ó ti sẹ́yìn tí ẹ dànù nù, ọkọ̀ tó lọ lọ ṣẹ́wọ́ sí lóòótọ́. Mo nítorí òbí lọ́mọ ẹni tó lóyún fún tó bá jẹ́ oyún. Oṣù 7 àbí jù bẹ́ẹ̀ lọ làbúrò mi wá dé padà. Nígbà àbúrò mi wá dé padà,
Gbé it's okay.
Àjókòó ńjọ́ yẹn làbúrò mi mo rí tí òun àtàbúrò mi jọ dúró. Nígbà táàbúrò mi ń bọ̀, làbúrò mi wá rẹ̀ rí. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó wá ní à oyún òun lòún béèrè o. Ó sì sọ fóun pé ọkọ̀ tó lọ lòún ṣẹ́wọ́ sí. Mo ní ẹ́ ó ti sẹ́yìn tí ẹ dànù nù, ọkọ̀ tó lọ lọ ṣẹ́wọ́ sí lóòótọ́. Mo nítorí òbí lọ́mọ ẹni tó lóyún fún tó bá jẹ́ oyún rẹ, nígbà tí ìwò tí sí ń bì yẹn yóò wá bẹ̀ mí pé ẹ ń tí ń ṣẹlẹ̀ rẹ o. Mo nígbà tí ò ti wá mọ̀ yẹn yóò ti sẹ́ ó ti sẹ́yìn rẹ.
Sọmọ tí wọ́n pọ̀ lọ́mọ rẹ̀.
Ọwọ́ pẹ́.
Ó gbẹ́nu sí máìkì.
Nítorí wá bímọ.
Ṣé ọmọ tí wọ́n pọ̀ yẹn lọ́mọ rẹ̀?
Ọmọ mi ni.
Ní ọmọ wo?
Ní ọmọ tó pọ̀n.
Ọmọ tó pọ̀n.
Ẹ ìyàwó mi ló wà lẹ́yìn ẹ̀.
Ah, ìyàwó rẹ̀ dà?
Òun ló wà lẹ́yìn.
Lọ́wọ́ àlẹ́yìn àbí lẹ́gbẹ̀ẹ́?
Ni ó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn.
Tí ó jókòó yẹn.
Tí wọ́n jókòó.
Ọmọ tí yẹ ọ ni.
Ẹ.
Kí ìwọ kí ó padà wá sí orí ọkọ ìyàwó tuntun. Ẹ̀yin arákùnrin.
Sá.
Obìnrin yẹn tí ìwọ pè ní ìyàwó tí ìwọ.
Ẹ.
Ọkùnrin méjì ni wọ́n wá fún ọmọ tiẹ̀. Àwọn ọkùnrin méjì wọ́n ti wá fún ọmọ tí ìwọ tún wá fún. Kí ni ó ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ó ń pin ìfẹ́ ni?
Mo ti fẹ́ ti pẹ́, ọmọ méjì ló bí fún mi gan. Ọmọ méjì ló bí fún mi. Àkọ́bí ẹ̀ jẹ́ Sukula.
Ẹ̀kejì ńkọ́?
Àmìdá.
Ó ti bí ọmọ méjì fún ìwọ.
Ọmọ méjì ló bí fún mi.
Ṣé ìwọ rí obìnrin tí ó pọn ọmọ òun? Òun ni ẹ̀gbọ́n ọkọ mi tí ó tún fẹ́. Ìwọ rí ìwọ jẹ́ ọkọ ẹlẹ́ẹ̀karùn-ún, ọkọ márùn-ún. Kí ni orúkọ ìyàwó tí ìwọ tí ó ń pè káàkiri?
Salewa.
Salewa ní ọkọ márùn-ún. Ní ẹ̀yìn tí Salewa bí ọmọ fún ìwọ, ó bí ọmọ fún ìwọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó tún fẹ́ ọkùnrin kan. Ilé ọkùnrin yẹn ó gbé oyún ọmọ yìí, ó gbé sun ibẹ̀. Lẹ́yìn tí ìyẹn, ó tún ní ọkùnrin míì tí wọ́n sọ pé ó lọ gbé oyún ọmọ yìí, ó lọ gbé fún kí wọ́n tó gba ọmọ lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn tí ìyẹn, ó tún wá ní Ah. Oh. Ta ni ó ṣe súná ọmọ?
Èmi ni mo ṣe súná ọmọ.
Níbo ni ìwọ ti ṣe súná?
Ọ̀dọ̀ wọn ni.
Kí ni ìwọ ṣe súná ní ilé ìyá ìyàwó rẹ̀?
Ẹ ó ní ìdí tó ní pé kí wọ́n tó bí àkọ́bí ẹ̀ fún mi. Ìbàdàn mo wà tẹ́lẹ̀ kí n tó kó lọ sí ọ̀dọ̀ wọn ní oko Àfolúọba. Nígbà tí ibẹ̀ yẹn ò ṣe dáadáa fún mi, mo fi kó ń bẹ̀, mo fi wá Ìbàdàn padà lábàńlá. Nígbà tí mo wá wá bẹ̀ padà, mo ní ká lọ síbẹ̀, mọ́mì ẹ̀ ò gbà pé kí n mú lọ sí ibẹ̀. Ó ní kó bímọ sí ọ̀dọ̀ wọn. Ọ̀dọ̀ wọn ni ló bímọ ọmọ méjèèjì sí tí mo ti ṣe súnú ọmọ. Ó máa wá ọ̀dọ̀ mi oṣù kan, oṣù 2, èmi náà máa lọ sọ́dọ̀ wọn. Bí a ṣe fẹ́ra wa ni.
Ah. Ó ti wá ní agbára báyìí o. Ah. Ṣaléwá ti wá ba ayé jẹ́ o. Ìwọ ò rí Ṣaléwá mọ́?
Èmi ò lè mọ́.
Ìwọ ò mọ ibi tí ó wà?
Mo mọ ibi tí ó wà.
Ìwọ ò lọ síbẹ̀?
Mo máa ń lọ síbẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo gbọ́ ètò, ìgbà tó gbọ́rọ̀ wá bíbà yìí, mi lọ síbẹ̀ lẹ́yìn ẹ̀.
Ìwọ ó rí ọkọ tí Ṣaléwá gbé ọmọ fún ní ọjọ́ tí wọ́n ṣe ìkómọ. Ilé ọkọ tí Ṣaléwá gbé ọmọ fún kò jìnnà sí ilé tí ìyá Ṣaléwá ń gbé ní oko tí wọ́n jọ wà.
Bẹ́ẹ̀ ni sà, ọkùnrin tí wọ́n gbé ọmọ fún nìsín, mo ti mọ ọkùnrin yẹn dáadáa. Nígbà tí mo ṣe súná ọmọ gan, àjọ jókòó, àjọ mú, àjọ ṣe gbogbo ẹ̀.
Ah!
Àjọ ṣe bẹ́ẹ̀.
Ní ọjọ́ tí ẹ̀ ń ṣe súná ọmọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ àti ọkùnrin tí ẹ jọ ń ṣe kínní, ẹ jọ jókòó?
Ẹ̀. Àjọ jókòó, Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ jẹun? Ẹ jọ mú nǹkan?
Bẹ́ẹ̀ ni.
Ah! Sí ewédú tí ọba kan sí ẹ̀yìn ọwọ́ tí ẹ̀yin yóò kú o. Ah! Kí èmi kí ó pè wọ́n wá.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ẹ jọ wá jókòó báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kájọ yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ìwọ rí nọ́mbà wọn?
Mi ní nọ́mbà wọn báyìí, fóònù.
Ìwọ ó mọ ibi tí a lè wá wọn sí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ka ìlà ní oko.
Oko ọba Folú.
Ní Ìkirè.
Ní Ìkirè.
Ìkirè.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Ṣaléwá, Ṣaléwá àti ìyá ọkùnrin tí ẹ̀gbọ́n ọkùnrin tó sọ pé
Ìyá màmá.
Òun ló ní ọmọ.
Ìyá màmá.
Ìyá màmá, ìyá Ṣaléwá, Ṣaléwá, ìyá màmá, ọkùnrin kìíní, ọkùnrin kejì, ààrẹ tí gbogbo yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lọ́jọ́ Wednesday. Ìyá màmá, ìyá Ṣaléwá, Ṣaléwá, ọkọ kìíní, ọkọ kejì, àbí ọkọ míì tó bá tún wà náà, à ń retí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lọ́jọ́ Wednesday. Ẹ ti gbọ́, ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.